Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ̀ ń wò yìí, òun ni a gbọ́ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mú lónìí ní ti ẹ̀ka ti Ìbàdàn North, wípé àwọn ni wọ́n ti ń da àdúgbò láàmú tipẹ́ tí wọ́n sì ń digunjalè. Ẹ fẹ́ gbọ́ látẹnu wọn bóyá òdodo ni àbírọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti máa béèrè lọ́wọ́ ọ̀kan nínú àwọn tán fẹ̀sùn kàn wípé adigunjalè ni wọ́n. Kí lórúkọ yín o? Ẹ́? Sodiq kíni? Ẹ́? Hussein. Ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ Ìbàdàn. Ládùúgbò wo? Ládùúgbò wo ń Ìbàdàn? Ẹ́? Ìwó Road. Kí ló ṣe tí ikọ̀ Àmọ̀tẹ́kùn fi mú ẹ?
Mo fẹ́ ta káàdì fún yẹn ni.
Ẹ́?
Mo fẹ́ ta káàdì fún ẹnìkan ní Ìwó Road. Ẹni á ní kọ́ ọmọ iṣẹ́ tẹ̀lé mi lọ síbi tí mo ti fẹ́, ibi tó kékeré bá tẹ̀lé lọ load ẹ̀. Ibi tó ọmọ iṣẹ́ ta ti jọ ń load ẹ̀ tí kò rí load, wá gbé fóònù fún mi kí n bá load ẹ̀. Ibi tí mo ti ń bá load ẹ̀ ni mi ti rí ọmọ iṣẹ́ yẹn mọ́. Mo dẹ̀ wá ẹni tí ó ní fóònù yẹn náà, mi rí. Mo wá ní fóònù yẹn dẹ̀ ti knock mọ́ mi lọ́wọ́, mi dẹ̀ rí ṣí, mo wá fẹ́ ṣí. Jẹ́ kí n dé ibí báyìí.
Ẹ ṣé lóòótọ́ ni o ti kópa nù ìdigunjalè rí?
Rárá o, mo níṣẹ́ mi tí mo ṣe. Àní mo fẹ́ ta káàdì fún èèyàn ní èmi kì í sí ní.
Àwọn nǹkan olóró tí wọ́n wá ká mọ́ ọ lọ́wọ́ ńkọ́?
Ọ̀tọ̀ làwọn tó nìyẹn, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ làwọn yẹn.
Ọ̀dà, ẹ jẹ́ ká bá ẹnì kejì sọ̀rọ̀. Kí lorúkọ ẹ?
Susu Kasim.
Ẹ́?
Susu Kasim.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn, ládùúgbò wo?
Pópó.
Pópó. Kí ni tó o ṣe tí ikọ̀ Àmọ̀tẹ́kùn fi mú ẹ?
Alọ́jalè.
Ẹ́?
Alọ́jalè.
Ẹ lọ jalè. Níbo lẹ ti jalè?
Ìwó Road.
Ìwó Road. Kí lẹ lọ jí?
Aago la jí.
Aago irú èwo?
Aago watch.
Ẹ́?
Wristwatch.
Aago ọwọ́.
Bẹ́ẹ̀.
Kí ni tẹ́ ẹ fi lọ jalè yẹn? Ṣé ìbọn lẹ mú lọ́wọ́ ni, àbádá àbí àáké àbí kí ni? Ìbọn.
Bẹ́ẹ̀.
Ìbọn tẹ́ ẹ lọ fi jalè rèé.
Bẹ́ẹ̀.
Àwọn aago tẹ́ ẹ jí náà rèé.
Bẹ́ẹ̀.
Ẹ́ ẹ ó ti tó gbà wo tí o ti ń ṣiṣẹ́ yìí?
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jalè ní kí n jalè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ́?
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jalè ní kí n jalè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀yin mélòó lẹ jọ máa ń digun jalè?
Àwọn méjì náà ni.
Ẹnì kejì ẹ dà?
Náà rèé.
Ẹ jọ ń jalè ni?
Èmi mo ṣẹ̀ṣẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ lélẹ́yìn.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé lẹ́yìn ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni?
Àjọ lọ rí, èmi ni first time tí mo tẹ̀lé, àjọ lọ rí.
Ó di ìdigunjalè mélòó tó ti ṣe?
Ìjà làwọn ń jà, wọ́n gbà wọ́n á dá òwe ni wọ́n kàn lọ jalè ni.
Kí ló wá sún ẹ débi olè jíjà báyìí?
Ìgbà tó sí ẹ̀kan náà ni.
Ẹ́?
Ìgbà tó sí ẹ̀kan náà ni.
Ẹ ìjà tó wá ṣẹlẹ̀ ní Yemẹtu tán pààyàn bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́?
Kò sí mo pààyàn.
Ta ló wá pààyàn?
Mo tó pààyàn. Kò sí mo pààyàn.
Ṣùgbọ́n ipa wo ló wá kó níbi ìjà tó ṣẹlẹ̀ ní Yemẹtu?
A lọ bá wọn jà ni.
Láláwàdà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
A lọ bá wọn jà bẹ́ẹ̀ ni sẹ́.
Ẹ lọ bá wọn jà ńbẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Òyìnbọn bẹ́ẹ̀ àbó òyìnbọn?
Òyìnbọn.
Òyìnbọn. Ìbọn mélòó ni ìbọn ẹ dún? Ọ̀tá mélòó ló yìn dànù?
Mẹ́ta.
Ẹ́? Mẹ́ta. Gbójú sókè, òyìnbọn lẹ́ẹ̀mẹ́ta. Ẹ o sì wà lóò pààyàn. Níbo ni ìbọn yẹn wá wọlé sí ńgbà yẹn?
Mi ò pààyàn.
Ẹ́?
Mi ò pààyàn, mo yìn sókè, mi ò yìn straight fún wọn.
Kí ni èrò ọkàn ẹ láti máa yìnbọn gan níbi ìjà? Báwo lo ṣe rí ìbọn?
Àwọn ọtí sí náà ni.
Ẹ́?
Cultist ni.
Ọmọ ẹgbẹ́ òkùnkùn ni ẹ́?
Bẹ́ẹ̀.
Kí ló kọ ọmọ ẹgbẹ́, kí ni ó kọ ẹgbẹ́ yín?
Ẹyẹ.
Ẹyẹ. Ẹ̀yin mélòó lẹ wà nù ẹgbẹ́ òkùnkùn?
Mo lè dá ọ, ẹyẹ pọ̀ káàkiri ni, wọ́n kálukú ló ní school tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mi ò mọ̀ pa school kálukú.
Ẹyẹ ibo wà ní tiwọ?
Kí ni mo, Àsáwùdí mo lọ tèmi.
Láti ilé ẹ̀kọ́ girama ló ti wà nù ẹgbẹ́ òkùnkùn?
Bẹ́ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Ní Ansarudeen ló ti join ẹgbẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀.
Ìkejì ẹ náà ń kọ́ sọ́mọ ẹgbẹ́ òkùnkùn lónà. Báwo lẹ ṣe wá rìnà kóra yín tẹ́ fi ń lọ ń digunjalè?
Mọ́kọ́lá mo ti pàdé ẹ̀, sẹ́ńtà mo ti pàdé ẹ̀.
Center mo ti pàdé ẹ̀ tó fi mú lọ bí tá lọ. First time ní ilé.
Ó dáa, tá a bá ní ká padà sí orí ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ aláwàdà, báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó fi ń lọ jà láláwàdà? Sí àwọn kan ló pè wá jà ń bẹ̀ ni, àbí báwo ló ṣe jẹ́? Ó yá ẹ́.
Ó pè mí wá bẹ́ẹ̀ ni.
Ta ló pè ẹ́ wá bẹ̀?
Sparrow ló pè mí wá bẹ́ẹ̀.
Ẹ́?
Sparrow.
Ta ló ń jẹ́ Sparrow?
Ọmọ ìdí ara ẹni.
Ọmọ Ìdí Arere ni Sparrow.
Sáìdì bẹ̀rẹ̀ ló wà.
Sáìdì bẹ̀rẹ̀ ló wà. Sọmọ ẹgbẹ́ òkùnkùn lòun náà?
Mo ṣe àbúrò òkun.
Ẹ́?
Mo ṣe àbúrò òkun.
Ah, báwo ló ṣe wá jẹ́ tó fi pè ẹ́ pé kó wá jà ń bẹ̀? Kí ló lóun fẹ́ fàyọ́ ń bẹ̀?
Mo kàn mọ́ ni, mo kàn mọ́ lásán ní àdúgbò ni.
Ládùúgbò, àdúgbò wo ni wọ́n ń gbé?
Sí center ni mò ń gbé.
Wo bí inú ẹgbẹ́ òkùnkùn yín, ipò wo ló dì mú bẹ́ẹ̀?
Mo di pọ́n ká mọ̀.
Tàwa ló lórí yín?
Àlórí mọ́.
Ńbo ló lórí yín lọ?
Olórí wa ti jà.
Ẹ́?
Sórí wa mọ́, àlórí mọ́.
Ta ló lórí yín tẹ́lẹ̀?
Ìmọ̀ orúkọ ẹ̀, ó ti kú.
Ó ti kú. Ọ̀dà. Báwo ni ti arákùnrin tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ṣe jẹ́? Kí lorúkọ?
Fẹ́mi Samuel lorúkọ mi sí.
Kí ni tẹ́ ẹ ṣe tí Àmọ̀tẹ́kùn fi mú yín?
Mo lọ sí program church ní ibi tá a bá lọ scott sí, tá a sùn síbẹ̀. Boy kan sọ pé ìgbà tó di òru ní ara mi ń lè mọ́ pé mo ṣe òru sílẹ̀ fún pé mo fẹ́ sex.
Obìnrin kan sọ pé?
Ọkùnrin ni.
Ọkùnrin.
Ẹ kan tó gbé mi débi.
Báwo wá làwọn Àmọ̀tẹ́kùn ṣe wá gbọ́?
Ìgbà tí à ń sọ nínú níbẹ̀ ni ẹnìkan wà tó jẹ́ Àmọ̀tẹ́kùn lérí àyẹn ló wá ní ká máa bọ̀ mí.
Kí ni tẹ́yìn náà lè sọ nípa ẹ̀sùn tán fi kàn yín?
Mi ò mọ nǹkan kan nípa ẹ̀sùn.
Hmm? Ẹ sọ̀rọ̀.
Mi ò mọ nǹkan kan nípa ẹ̀sùn.
Ẹ fẹ́ ṣe ẹ̀sùn tán fi kàn yín. Kí lorúkọ yín?
Fẹ́mi Samuel.
Ẹ́?
Fẹ́mi Samuel.
Fẹ́mi Samuel.
Ẹ jẹ́wọ́.
Ẹ sọ bó ṣe jẹ́.
Ẹ sọ ẹsẹ ẹ ti máa ń ṣe.
Ọ̀dà, ẹ ṣàlàyé.
Nǹkan tí mo kàn detect ni pé ó dà pé spiritual problem.
Ní kíni?
Ní kíni tó bá ti bá a lé mi báyìí, mi kì í.
Yóò wá dàbí kíni?
Mi kì í lè kàn. So I have been battling for it for long.
For how many?
For long, for long, for long, sir.
Ó ti pẹ́.
For long.
Kí wá ní gbìyànjú tẹ́ ẹ ti ṣe lórí ẹ̀mí èṣù tó máa ń bà lé yín láti bá ọkùnrin sùn?
Prayer section náà ni I'm still ara prayer tó mo lọ fún náà ni.
Ní ìjọ wo ni?
Orí òkè ni, orí òkè.
Níbo lórí òkè yẹn wà?
Orí òkè ló wà ní side Amúlòkó.
Ara nǹkan tẹ́ ẹ bá lọ́nu, ẹ tún wá bá pàdé ńbẹ̀ láti.
Mo ṣàrí pé but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dẹ̀ kó ti ń ṣe.
Ṣé lóòótọ́ ni ẹ ti máa ń bá àwọn ọkùnrin sùn?
Mo ní tí kéde for long ni tí bá ti yé bà lé mi báyìí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni sir, mo ti ń bà yín lọ.
Ìgbà tó ti bà lé ń tẹ́lẹ̀, ṣé wọ́n ti ka yín báyìí rí?
No.
Kò sẹ́ni kankan tó ti mú yín báyìí rí. Báwo wá ni ti èyí tó ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀?
Ibi tá a ti ń sọ nínú ilé ni ará Àmọ̀tẹ́kùn kan gbọ́ sẹ́.
Àní báwo ni ti eléyìí ṣe ṣẹlẹ̀?
Ọ̀nà mo níbi tá a ti ń sọ tó ti ń àlẹ́jì mi, tọmọ yẹn ti ń sọ̀rọ̀ àti àwọn èèyàn ní Àmọ̀tẹ́kùn kan wà lérí àyàn ló wá gbọ́.
Ọ àlẹ́jì ni àbí wọ́n mú yín pé ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀ láti Thursday. Ìgbà tí mo lọ church lónìí ni wọ́n á ń sọ wípé nǹkan kan báyìí ṣẹlẹ̀, bí tá a ti jọ ń sọ wípé ó ṣẹlẹ̀ báyìí lọ́jọ́ Wednesday, bí tá a ti ń sọ ni Àmọ̀tẹ́kùn kan tó wà lérí àyàn wá sọ pé ká máa bọ̀ ní.
Bàbá kò ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn èèyàn mọ̀ Àwọn àdúgbò ẹ̀ tiẹ̀ ó ti ń ṣe é bọ̀ tipẹ́ tí wọ́n ti mọ̀ ọ́ for long.
Ó ṣe lónìí náà ni. Ó tún jí fóònù náà.
Ó tún jí fóònù.
Fóònù yẹn ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ọmọ báǹdì mi ló ní fóònù, àjọ lọ mínísítà ni. So òun lẹ́ẹ̀tì èmi ni mo ṣáájú wọn kúrò ńbẹ̀. So wọ́n á sọ pé fún ẹ̀, mo dẹ̀ ti ń sọ fún ọ̀gá
Bọ̀ wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lóòrí.
Mi ò sọ bẹ́ẹ̀, ọmọ yẹn ti kúrò ní.
Wọ́n lò sọ pé ẹni tó bá mú kó ṣẹ̀sìn.
Ọmọ yẹn ti kúrò níbi tó ti ń ṣe program mi, mo bá gbọ́, èmi mo mú ọmọ yẹn lọkùnrin ọmọ báńdì.
Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Fẹ́mi Samuel lórúkọ mi.
Samuel Ọlákúnlé.